والسلام على حبيبه محمد صلى الله عليه وسلم، على أهله وعلى أصحابه وعلى المؤمنين به إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. A fẹ́ nítorí àwọn ẹ̀kọ́ tí ń bẹ ń bẹ, àwọn bíi topic mẹ́ta kan a fẹ́ ṣàlàyé ẹ̀ fáwọn èèyàn wa, nítorí àwọn àǹfààní kan tí ń bẹ níbi ká ṣàlàyé àbá máa wọ́ràn ṣùgbọ́n ara àwọn àǹfààní kan tó pọ̀ táwọn èèyàn lè jẹ. Lákọ̀ọ́kọ́, a fẹ́ fún Ọba Ghandi ti Ògbómọ̀ṣọ́, a fẹ́ fún wọn nímọ̀ràn, especially ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní àná yọmúlẹ̀ fínẹ́yìn tí wọ́n jáde látààfin wọn tí wọ́n lọ sí mọ́sálásí lórí pé wọ́n fẹ́ kọ́ ṣọ́ọ̀pù sára ilẹ̀ mọ́sálásí. Ilẹ̀ mọ́sálásí níbẹ̀ yẹn kì í ṣe ilẹ̀ ààfin mọ́. Kódà kó ti pa ààfin ló bu wọn nílẹ̀ wọn nígbà tó ti wọ́n ti kọ́ mọ́sálásí lé lórí ilẹ̀ mọ́sálásí ni. Bí èèyàn bá máa fẹ́ràn, bí èèyàn bá sì máa sọ̀tẹ̀, kò ní sọ pé ilẹ̀ yẹn kì í ṣe ti mọ́sálásí mọ́. Ọba Ghandi ti Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò máa ṣètọ́sọ́nà yín. Ìtẹ́ ẹ̀ ṣe lánàá yẹn, ó yẹ kí ẹ̀yin náà wòye sí tẹ́ ẹ bá ní correction tẹ́ ẹ bá fẹ́ ṣe, ṣùgbọ́n gbà wá sí rí sí, a fẹ́ pè yín pé kẹ́ ẹ má dájẹ́ ẹ̀sìn lẹ̀. Ẹ rí i pé níbẹ̀ yẹn gan, nítẹ̀yìn gan ń sọ ń bẹ̀, àwọn míín náà mẹ́nu bà pé kíjẹ́ ẹ̀sìn má ṣẹlẹ̀. Ẹ sì rí i pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn faramọ́ nítẹ̀ ẹ̀ ṣe. Ẹlẹ́fẹ́ kọ́ ṣọ́ọ̀pù sí orí ilẹ̀ mọ́sálásí, ẹ̀bùn ìmáàmù gbọ́, ẹ̀bùn àwọn jàmá mùsùlùmí gbọ́. Bó ṣe wulẹ̀ kẹ́ ẹ máa rò pé báyà náà tiẹ̀ lẹ́tọ̀ọ́ kan bẹ̀rùn àbẹ́ lè ṣe dáadáa kankan bẹ̀rùn, àwọn tí ń bẹ ń bẹ̀ ẹ̀bùn wọn gbọ́. N tá a gbọ́ ni o. Mo pe ìlú yín, mo pe ìlú yín gangan, mo sì listen sí táwọn èèyàn ń ṣe kí ni tí wọ́n sọ. Apart from yẹn, àwa gan bẹ́ẹ̀ nù ìlú yín, àwọn èèyàn wá pọ̀ ń bẹ̀rẹ̀ rẹ̀, ìlú tí mo sì mójútó tí mo ń watch kí ni lọ́nbẹ̀rin. Tó bá sọ pé information yìí bó ṣe rí rèé, àṣìṣe yìí kò dáa. Ilẹ̀ àkọ́kọ́ náà ni pé àwọn mùsùlùmí ọmọ èyí ò mo parí investigation lé lórí pé ẹ fẹ́ ṣe nǹkan bẹ̀rẹ̀ ẹ̀dẹ̀ bùn wọn gbọ́ yẹn gangan ò bùn wọn gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, olúwawo àbí èwo ni wọ́n pè òun lẹ gbé contract ibẹ̀ yẹn fún nígbà tí wọ́n ní ẹni ẹ̀ tí ọba joyè kò gbọ́dọ̀ mọ̀ sí kíni, kò gbọ́dọ̀ mọ̀ sí project sínú ìlú. Ṣé olúwawo àbí ẹlẹ́bọ ọ̀kan náà àwọn olóyè yín òun rán ayẹkẹ́ ẹ̀ sọ pé kó wá kọ́ ṣọ́ọ̀pù síbẹ̀ yẹn? Bóun ló ṣe kọ́ ṣọ́ọ̀pù síbẹ̀ yẹn tí ò ní lẹ́nu ń bẹ̀? Ìgbà tó yẹ àwọn èèyàn wá kọ́ gbọ́ ní ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n ní chairman wá, chairman sì mórí bọ́ pé kò sí òun fẹ́ ṣe project, pé ẹ̀yin gangan wọ́n lẹ́yìn lè fẹ́ ṣe project gẹ́gẹ́ bí ta gbọ́. Àmọ́ project yìí yẹn tí ọ̀nà wo díẹ̀ tí ó kọ́ ṣọ́ọ̀pù, àwọn èèyàn kan tí ń bẹ́ẹ̀ yẹn tí wọ́n ń lo ibi tẹ́ fẹ́ kọ́ ṣọ́ọ̀bù sí, ẹ wá fẹ́ kọ́ ṣọ́ọ̀bù síbẹ̀, àwọn tí wọ́n ń lo bẹ̀ ọwọ́ ta ni wọ́n ti gbà yọ̀ǹda kí bàbá ìmáàmù tí ń bẹ́ẹ̀ lónìí ò tó débẹ̀ ní Central Mosque, ní ló jẹ́ pé Central Mosque ni wọ́n fún yàn láyè níbẹ̀ yẹn tí ó bá dúró. Níṣẹ́ tí bàbá ìmáàmù tó wá débẹ̀ ìdébẹ̀ ọdún bíi méjì tó tó bí ọdún 2 sí ìsìn, wọ́n attempt láti kọ́ ṣọ́ọ̀bù, Central Mosque fẹ́ kọ́ ṣọ́ọ̀bù sí area yẹn, tàbí kí wọ́n fi àwọn kan mọ̀ràn pé kí wọ́n fi ṣe motor park, ibi tí wọ́n máa páàkì mọ́tò sí, torí Central Mosque ò ní ibi tí wọ́n máa páàkì mọ́tò sí. Ìmọ̀ràn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù nítorí bí sàmánì ṣe rí àti nípa pé ẹnu wọn ìṣetán lóun fún tí ì kọ. Kì í sẹ́yìn lọ́wọ́ ayẹ kẹ́ ẹ á dá wa kẹ́ take decision lórí ilẹ̀ wa, ilẹ̀ àwa mùsùlùmí níbẹ̀ wọn. Kì í ṣẹlẹ̀ ààfin mọ́ wọn, kì í sì ṣẹlẹ̀ ìlú gan, ilẹ̀ mùsùlùmí ni. Àwọn tó ní ilẹ̀ làwọn tó ti ń kírun bẹ̀. Bí local government bó ṣe jẹ́ pé ó ní authority ju yín lọ, Nínú Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ ààfin, wọ́n gba ìyọ̀ǹda lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ náà ló ti pẹ́ ní bọ́ọ̀dù tó bá fẹ́ ṣe nǹkan kan ní ẹ̀gbẹ́ mọ́sálásí, yóò dìbọn pẹ̀lú àwọn tí wọ́n ń lọ mọ́sálásí. Ìtọ́sẹ̀lẹ̀ lánàá, ìran àbùkù ni kọ̀sọ́ba tí wọ́n ẹ̀ ṣẹlẹ̀ sí tí wọ́n ní sọ pé wọ́n kọba lábùkù. Ṣé wọ́n á kọba lábùkù ni àbí ọba wábùkù? Ọ̀rọ̀ yín tẹ́ tó sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn kò wá, kò í sọ̀rọ̀ ẹni tó fẹ́ àlàáfíà. Ẹni bẹ́ẹ̀ bá ní a máa kọ, a lè má kọ ò, ṣùgbọ́n àgbòtọ́ tàdí mẹ́yìn ni. Àgbòtọ́ á tàdí mẹ́yìn, ṣé ewúrẹ́ náà wá wá tí àgbò òfin á tàdí mẹ́yìn, tó á tàdí mẹ́yìn, kí náà ṣe? Ọlọ́run ọ̀dà ọ̀dà lọ́dọ̀ aṣíwájú. Ẹ ti pàrókò jà, ẹ ti threat àwọn mùsùlùmí bẹ̀rù. Ló fi jẹ́ pé àwọn kan gbàtẹ́yìn náà sọ̀rọ̀, ẹni wọ́n sọ pé wọ́n fẹ́ fi kọ́lé awo. Ṣé èsì aláwo ló fẹ́ kọ́ ṣọ́ọ̀bù? Ẹ bá ní kílíà ibẹ̀ yẹn, ẹ tí ẹ fẹ́ ní kọ́kọ́ ṣọ́ọ̀bù yẹn. Bóòlù àwọn ìṣèlú sọ pé ẹ mọ ẹ̀gbọ́n tí àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àwọn ará mọ́sálásí sọ ni pé bàbá àti ṣọ́ọ̀bù lọ́fẹ́ kọ́ ńgbà tó ti lè jẹ́ ẹlẹ́bọ yẹn, gbogbo tó bá ní wọ́n ṣe bẹ̀rẹ̀, ẹlẹ́bọ ló ṣe nǹkan bẹ̀, àwọn ọ̀fẹ́ rí. Wọ́n ń kọrin, wọ́n ń kọrin, wọ́n ń kọrin ọ̀tẹ̀ tẹ̀lé yín lẹ́yìn. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ọ̀gbà gbẹ̀rẹ́, alábòsí inú wọn ní ọgbà gbẹ̀rẹ́. Àbẹ̀ni tí nǹkan ò tí yé, ó lè má jẹ́ alábòsí bẹ̀, kò yé títí ò fi yé. Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ fún Késárì ní ti Késárì o, kẹ́ ẹ fún Olúwa ní tolúwa níbi èyí o. Ẹ mùsùlùmí Ògbómọ̀ṣọ́, stand tó dáa òun náà ní stand àwọn ará mọ́sálásí, àwọn mùsùlùmí tó sọ wípé kábíyèsí ọ̀lẹ́tọ̀ àti ṣe nǹkan kan ń bẹ̀ wọ́n, àyàfi kápá wọn àti wọn bá jọ dámọ̀ràn. Tí wọ́n bá ṣe nǹkan kan ń bẹ̀ wọ́n, mọ́sálásí náà ni ó sì máa ní. Àwọn tí wọ́n fi síbẹ̀ wọn tí wọ́n ní authority ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ máa sí àná sì ní authority lórí nǹkan. Àmọ́ àwọ̀ encourage kéèyàn máa lé ọba lóko bí àṣegbọ́ pé wọ́n lẹ òkò, bó jẹ́ ṣe pé bóyá ọba kọ́ ni wọ́n lẹ̀ mọ́. Tọ́ba bá ti wà ní àràǹdì ibì kan, kódà kó sọ pé ajá ọba ni, ọ̀lẹ́tọ̀ àti lẹ̀kọ̀ àfaramọ́ yẹn. Ṣùgbọ́n ìyún àròkò ni fún kábíyèsí náà yìí pé kéṣe bákan náà ni gbogbo ó ṣe rí. Irú àwa yìí àtàwọn bí irú mi láyéláyé àlelẹ̀kùn mọ́ yín. A lè yarí fún yín pé ẹ̀tọ́ wa lè yí, ẹ̀ lè gbà lọ́wọ́ wa. Àwọn ò encourage kéèyàn máa disgrace ọba, àmọ́ à ń rọ kábíyèsí náà, àwọn kan táwọn èèyàn fi lè máa sinú bí against yín, ẹ̀yin náà máa wù ní wà mọ́. Tẹ́ wàá rẹ́yìn òpònú, tẹ́ wàá ń rú sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá, a ti wò ó, a tó ti pé Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin tẹ́ wàá ń rú sí, tẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ wípé ìmáàmù òun lọ́rán wọn. Ìmáàmù tó pé èmi gan pè wọ́n sí program tá a ṣe ń Sunday, Àbújá ni wọ́n wà. Ìmáàmù sì wà lábújá dì sí. Gbogbo àná yẹn tí wọ́n ń ṣe tí ariwo ń lọ l'Ógbómọ̀ṣọ́, ìmáàmù ọmọ nǹkan kan àfi láago líǹkan bí aago 5. Ẹbí gbogbo ẹni tí ń pe ìmáàmù léèrè láti fún information pé tí ń ṣẹlẹ̀ níwájú Central Mosque rè, wọ́n á gbé torí wọ́n ti wà ní conference. Ìmáàmù sì ń bẹ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́, ó sì kèé tí conference dé bí ìsìn, ó sì ń bẹ l'Àbújá. Ẹ̀yin tẹ́ ẹ wá ní ọ̀tẹ̀ kan, ẹ̀yin tínú ń bí kan, ẹ wá ń parọ́. Àwọn kan bẹ́ẹ̀ nù yín, ọ̀yẹ́ wọn ó sùn, wọn á ṣe ètò lọ lórí wọn pé kó lọ mú evidence ẹ pé ìmáàmù rán àwọn kan pé wọ́n máa yẹpẹrẹ ọba. Ṣé ìmáàmù ló wá yẹpẹrẹ ọba, àbọ̀bá ló wá yẹpẹrẹ ara rẹ̀? Ọba kan máa ṣe báyìí ní irú iṣẹ́ tó bá wá jẹ́ yìí, wọ́n máa fi rán àyàn ní kápẹ́nu bá ń bí yẹn gan, kí sọba lọ́yẹ̀kọ́ wá jẹ́. Tí wọ́n bá tún wá fi rán àyàn ẹ, tí wọ́n bá fi rán kò tó gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó bá sọ. Tó bá tó sọ, irú tó ṣẹlẹ̀ náà ni ó ṣẹlẹ̀. Ẹni àgbòtọ̀ tàdí ẹ̀yìn ọ̀n lọ mú agbára wa àti kóòtù ibẹ̀ yẹn o. Ẹ yẹ kẹ́ explain rẹ̀ tí a bá petition yín wípé àgbo yín tó tàdí mẹ́yìn, ṣé yóò yin bọ́ǹbù ni àbí rocket àbí atomic bomb ni lọ gbé bọ̀? It is a threatening word. Kábíyèsí, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ̀yin mùsùlùmí, Ọmọ ọkọ ní ẹ̀yin náà má bínú mọ́, ẹ ṣe sùúrù, Ọlọ́run wà pẹ̀lú wa. Ṣùgbọ́n ìtẹ́ ẹ ṣe lánàá kò sí tó burú mbẹ̀ náà pọ̀. Ẹni ọlẹ́kọ̀ọ́ nìkan ra sọ́pọ́ọ̀tì. Ẹ gbọ́ mi yé, ó dáa kẹ́ ẹ dúró ti nǹkan yín. Àwọn látàn kankan kò sí tán kankan tá a lẹ́ bá látàn ìtàn rẹ̀ ọ̀ yá dànù dànù ni. Àwa ń sọ fún ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀dá fẹ́ máa rí wa fín, àbẹ́fẹ́ máa rí àwọn máàmù wa fín, wàláhì tó bá ṣe ìmáàmù Ìbàdàn náà ṣe rí èyí fún bá sì dúró ti ìmáàmù Ìbàdàn náà nù. Bó ṣe ìmáàmù Òṣogbo, ìmáàmù kí ìmáàmù ọba àmọ́jọ rẹ̀ wà, torí òun kọ́ ló lóye tó wà, oyè Islam ni, oyè Muslim woman ni. Kò ní dáa kẹ́nìkan wá máa rí àfin ọwá fẹ́ kọ́ ṣọ́ọ̀bù sí mọ́sálásí, òòbọ̀ àwọn mọ́sálásí gbọ́, ó tún wá jẹ́ pé olúwawo kan ọ̀kan náà àwọn ẹlẹ́bọ kan ní ọ̀wà máa kọ́. Bá a ṣe gbọ́ o láyé ayé hátà mí nàdílà, ẹ má fi rádaràda lọ̀wà mọ́, àní gbà á. Èyí wọn ẹyọ kan. Ẹ̀rọ ọ̀rọ̀ kejì ta ní àwọn kan sọ pé àwọn lọ bá bàbá wọn ni, àwọn lọ sọ fún wọn pé kò síjà láàrin mùsùlùmí àtẹlẹbọ. Wàláhì ìjà ń bẹ láàrin mùsùlùmí àtẹlẹbọ látàyè báyé ni bí ó ṣe máa lọ nìyẹn. Ogun ni ò sí ìjà pọ́nbélé ọ̀nbẹ kò ní dáa fún ẹni ọba ní yọ parí. Àwọn ò ní bọ́tọ̀ Ọlọ́run jà, àwọn àmọ́ sọpọ́ọ̀tì ọ̀dọ̀ Ọlọ́run. Ta ló rán àfáà wo rán, àfáà wèrè wo ni wọ́n rán, dẹ̀dẹ̀rẹ̀ wo ni wọ́n rán pé ká máa parí ìjà láàrin ẹni tí ó ń pe ẹyin tọ́lọ́run dá lọ́lọ́run àtàwọn tá ń pe Ọlọ́run lọ́lọ́run, láàrin afọ́nú àti ẹni inú ẹ̀ là. Ṣé wọ́n máa parí ìjà rú ẹni? Ìjà wo lẹ fẹ́ parí láàrin aláìmọ̀kan tí ò fi ra rẹ̀ sípò aláìmọ̀kan àti onímọ̀ tó nímọ̀? Aláìmọ̀kan gbà tó ti sọ pé ó mọ̀ lòun, tó nímọ̀ sí mọ̀ pé òun lòun nímọ̀, aláìmọ̀kan òun kọ́ ló nímọ̀. Ó di dandan, ó jẹ́ tí aláìmọ̀kan bá gbà pé aláìmọ̀kan lòun o, tó nímọ̀ náà sì fi ra rẹ̀ sí àyè kiri o onímọ̀ kí gbogbo tó sẹ́tù. Ìwọ aláìmọ̀kan gbà pé ó mọ̀ ó mọ̀, torí onímọ̀ mọ̀ pé aláìmọ̀kan ni ọ́. Kí ni wọ́n ń sọ tẹ́lẹ̀ fẹ́ parí ìjà ń bẹ̀? Káàjọ ajókòó tẹ̀ra wa kọ́. Lakum dinukum waliyadin. Kí Ọ̀ọ̀ni kọ́ máa mú ààfin rẹ̀ àtijọ́ rẹ̀, ẹlẹ́bọ kọ́ máa múra wọn. Ayàsí lábẹ́ yín, aláàsí lábẹ́ yín, àwa ni mùsùlùmí. Ìwọ àfáàtọ̀ Ọlọ́run sọ pé ó fẹ́ lọ parí ìjà bẹ́ẹ̀ lọ́jọ́ rẹ̀ kọ́lá kọ́ jẹ́ ọ̀tún Ọ̀ọ̀ni dọ́kà àmẹ́ ọ̀ lọ parí ìgbà ọ̀ ń lọ ṣe tíátà ni, òun ṣe tíátà. Kò sẹ́nì kan tó rán ọ, kó lórí ire kan ò lè rán ọ pé lọ parí ìjà. Ìjà kìnnìtà àwọn tá ni wọ́n jọ ń jà. Ìjà wo lọ fẹ́ rò bí ọ wà láàrin ẹni ọmọ àtẹni tí ó mọ̀, ẹni ó gbàgbọ́ àtẹni tí ó gbàgbọ́? Ewé tí wọ́n ṣe ń sọ bálabàla, ó ní àwọn làwọn àwọn ń sin Ọlọ́run Elédùmarè. Wọ́n ní Olúwo ó wá lọ forí balẹ̀ fún Ọlọ́run Allah. Afọ́rí ọ̀mọ̀ ẹ̀tọ́ láàrin Ọlọ́run Allah àti Ọlọ́run Elédùmarè. Bẹ́ẹ̀ náà lẹ sọ pé wọ́n ní à ń bú wọn. Olóòótọ́ ni Àlùkùránì sọ pé ẹ má bú àwọn aláìmọ̀kan. Bẹ́ẹ̀ ni Àlùkùránì sọ pé ẹ má bú àwọn aláìmọ̀kan. Ó ti lé wá tí mo èbú tó ní á má bú wọn, kò ní á má sòdodo fún wọn, kò ní á má sòdodo fún wọn. Ọlọ́run ní tí wọ́n bá sọ fún wọn yí pé tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, wọ́n ní wọ́n sọ pé àwọn tẹ̀lé ní tí àwọn bàbá àwọn, ní tí àwọn bàbá àwọn ń ṣe. Àlùkùránì wọn á parí ẹ̀ pé kódà bọ́ jẹ́ pé àwọn bàbá wọn gan ò ní làákàyè. So tá a bá sọ pé Ọlọ́run ní àwọn bàbá wọn ò ní làákàyè, sáà bú wọn ni. Ṣé ta ni ó ní làákàyè nínú ẹ tó pe Ọlọ́run lọ́lọ́run àtẹni ó pe igi lọ́lọ́run tó pòṣà lọ́lọ́run? Ta ló ní làákàyè náà méjèèjì? Ṣé kò lẹ́tọ̀ọ́ ká sọ wípé ẹnìkan ó wùwà aláìní làákàyè nígbà tó bá wùwà aláìní làákàyè? Àbẹ́ ìbú wo ló tún dáa tó tó ẹni tí ọ̀sán tí ọ̀dà sọlọ́run, Ọlọ́run tó dáa tó sọ̀rọ̀ òdì sí? Ọ̀dà ó ní Ọlọ́run Allah, Olúwo ọlọ́ọ̀bọ́ Ọlọ́run Allah ọlọ́ sírílẹ̀ fún ọ wá ní Olúwo ó lóun ò sin Ọlọ́run Elédùmarè mọ́. Èwo ní ìkíní, èwo ní kejì? Yorùbá ló ń pe Ọlọ́run Allah ní Elédùmarè, àwọn Lárúbáwá ni wọ́n máa ń pè ní Allah. So tó bá wù wá ká sọ wípé Allah, tó bá sì wù wá ká lè di ara wa ká sọ pé Elédùmarè, Ọlọ́run Allah, orúkọ Ọlọ́run gbogbo ẹ̀. Ọwá ń sọ bàtàbàtà. Bẹ́ẹ̀ náà nìkan ń ṣe fíìmù Àràbà, lọ́nà náà ń ṣe fíìmù pé wọ́n ti lọ fẹjọ́ Olúwo sùn àwọn irúnmọlẹ̀. Ọba sì wà bẹ́ẹ̀ sì máa tó ẹjọ́ tá a wí lọ́mọdé ẹ lọ Mo ti rí fídíò rẹ, adìẹ tó tọ́ pé bọ́ bá bùn mi wọ́n ó ṣe jẹ ni. Wọ́n lọ́wọ́ tó wá sọ pé ẹ lọ pe àwọn ẹyẹ, kẹsì pé ẹyẹ ògògò. Èmi tí ń wó ògòǹgò ní ìsìn torí ǹjẹ́ rí mo fẹ́ jẹ àwọn ẹyẹ àti ògògò kó máa bọ̀. À ń retí wọn lágbà tó ti bọ òòṣà rẹ yẹn láti ń retí àwọn irúnmọlẹ̀ rẹ tó ń wí. Èyí tá a bá gbámú nù wá sọ mọ́lẹ̀ láàdù láàfi ṣe chicken. Wọ́n lọ ń pe àwọn ẹyẹ kò nira gbá fáwọn ẹyẹ. Wọ́n lọ sọ pé Olúwo ti bú ẹ̀yin irúnmọlẹ̀ o. Gbólúwò bá bu irúnmọlẹ̀, ṣé wọ́n ní irúnmọlẹ̀ ni? Ebi náà ló ti sọ fún irúnmọlẹ̀ yẹn kó o ní kọ́ wá. Ẹ wo jẹ́jẹ́ tí ń dá pé Olúwo ó kú, Olúwo ó ṣe gbá, Olúwo ó ṣe òṣó dàsí ẹ̀yà ọmọ iye oṣù tí Olúwo ti ájídé táwọn irúnmọlẹ̀ ò tí mọ tí wọ́n ṣe. Ṣé ọ̀rọ̀ Olúwo ṣé èyí wà ní èbú? Bàbá tó fẹ́ lọ rèé parí ìjà fẹ́sàn ní wípé ṣé ká padà sẹ́yìn Ọ̀ọ̀ni ni àbí èwo lẹ fẹ́ wò lẹ fẹ́? Kí ló tẹ̀ fi wọ́dọ̀ Olúwo gan? Kí ló tẹ̀ kọ́dọ̀ ẹ̀ nílẹ̀ ń lọ? Ìjọ owó gan lẹ́ belong sí? Nkàlùkù kílíà rẹ̀ ẹni kíní kankankan, ẹ̀yin lówó lọ, ẹ̀yin ọ̀lọ́ tọrọ owó. Ń ẹ̀ bá rìnrìn yẹn tó jọ bí ẹni pọ́ fẹ́ tọrọ owó, bóun ti sọ pé ẹ tọrọ owó ọ̀lẹ́lẹ́ lówó lọ́wọ́ òfò lẹ́ni ẹ bá lówó lọ, ẹ gbọ́dọ̀ jókòó yín jẹ́. Ẹ wà lọ wo wọ́n tó bá gbọ́n ní wọ́n bá bẹ̀bẹ̀ àwọn ọ̀bẹ o. Ní tá à ń sọ ni pé gbogbo ìgbà tó bá ti ń sọ̀rọ̀ òdì sọ́lọ́run, a máa tú ọ̀rọ̀ yín, a máa tú. Tó bá jẹ́ pé ìta wa ń tú yẹn, ọ wá jẹ́ ìbú wọnù, ta lórí rẹ̀ dàrú ni àbí a ní o ti ya wèrè? Ní tá à ń sọ ni wípé wọ́n sọ̀rọ̀ ẹni orí ẹ̀ dàrú, wọ́n sọ̀rọ̀ dìndìnrìn, wọ́n sọ̀rọ̀ aláìní làákàyè. Tó bá sọ̀rọ̀ aláìní làákàyè, tí wọ́n bá ṣe yànnà náà rẹ̀, tí wọ́n ṣàlàyé ẹ̀, ìbú náà ló pò wọn bu ọ. Tọ́rọ̀ bá jẹ́ pé ọ̀rọ̀ aláìní làákàyè ní ìsìn, ọ̀rọ̀ tó bá ní làákàyè tí èèyàn bá sọ jáde, ìtumọ̀ ẹ̀ ní pé èyí ni aláìní làákàyè o, èyí ni ó ní làákàyè o, kò sí èbú ń bi èyí hùn. Ẹ ká ń sọ káàkiri lórí mídíà pé àárọ̀ ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà má bu wọn, mọ́ta ní bú wọn. Àwọn àwo ni ẹ́ ń wọ́n wà mélòó ni? Bẹ́ẹ̀ náà lẹ ní sáwọn àfáà wọn ìwà tọrọ, wọn ìwà gbóògùn lọ́dọ̀ yín ni ẹjọ́ ẹbẹ́ ìjọ wà nú àwọn aláwo ni. Sórí yín sì pé ẹ̀yin náà lọ bá àwọn aláàfáà, ẹbẹ́ ìjọba bá ara yín náà ni. Ẹ ti máa ń rú ìjọ aláàfáà tẹ̀ wí lọ́dọ̀ ti tàwọn àwọn èsà àfáà ẹgbẹ́ yín náà ni. Àwọn tí ò kúrò láàrin yín tí wọ́n sì wà ń jẹ́, tí wọ́n wá ń wí láàrin mọ́sálásí, wọn ò kúrò láàrin yín o, wọ́n wá ń wí láàrin mọ́sálásí, wọn mọ̀ yàtọ̀ láàrin ẹ̀yin àtàwọn àtàjẹ́ mùsùlùmí gidi. So orí Olúwo lọ́dọ̀ yín, àbò orí mi lọ́dọ̀ yín, àwa tá a dé làákà ìwúrí a lọ́dọ̀ yín, àwa gan kódà àráyé àti wá bẹ́yìn, a sì ní bẹ́yìn, a níyé máa sọ tá à ń sọ. Bẹ́ẹ̀ bá ń halẹ̀ gan sẹ́ẹ̀ lè dá a lọ́nà ni. Ayé ìgbà kan lẹ́mọ̀ mú apá lára lẹ́kún wẹ́lẹ́wẹ́lẹ́. Bẹ́ẹ̀ bá dẹ́rù èyí wo ní ìsìn, gbogbo pátá ni wọ́n kò náà ni wọ́n lọ fi ẹ̀yìn ti àgbá. Ìkejì yìí ni pé àwọn èyí sẹ́ni kan tán nìkan pàdé ẹ̀ lójú ọ̀nà o, wọ́n á nà ó, wọ́n á nà bó á nara wa ni, á sì nà. Bàbá bá jà tájọ́ nara wa, á nà, wàláhì á nà. Ọ̀ọ́ni kò ní dá mi lọ́nà wọn àti tọ́ jẹ tẹ́ ẹ̀ pẹ̀lú ọ̀gá yín. Bẹ́ẹ̀ náà lẹ́ni ẹni ó tó ànábì màmá ni yóò tún mọ̀ pé ó ti yá wèrè. Ọ̀ wá tẹ Ọ̀ọ́ni lórí Google, tẹ Muhammad sórí Google, that is the best man in the world. Google gan sọ fún ọ wípé bí Google lè pé ta ní èèyàn kan tó dáa jù ní gbogbo àgbáyé, kàtẹ́ bẹ́ẹ̀ pé who is the best man in the world, ta ló dáa jù lágbàáyé, kọ́ bẹ́ẹ̀ kọ́ pé Google àwọn kèfèrí ló ṣe, àwọn nẹ́ẹ̀sì ní ọ̀tọ̀ ọlọ́ọ̀bẹ ni wọ́n. Àwọn gan wọ́n ti mọ̀ pé táwọn bá ti parọ́ pé ànábì is the best, ó ti tọ́ka sí pé ó kùrọ̀ láwọn yóò kàn destroy information tán láwọn ṣe kíni àwọn páàsì ni yóò destroy ẹ̀rà ni. Sórí ẹni tó rí ẹ̀ pé kò lè sọ pé Ọ̀ọ̀ni ó dàbí ànábì. Ọ̀ọ̀ni gángan fúnra rẹ̀ ní ìròbó tí gbọ́n tó wí ni. Torí bá ti gbọ́ tí Ọ̀ọ̀ni ò sì ní problem, kò ní problem bóyá ṣe máa ronú. Tó bá ti gbọ́ pé wọ́n sọ pé ó dàbí ànábì, yóò tètè sọ̀rọ̀ kàkà ẹni tó gùdù dáadáa ní òní ha ní ó dàbí ànábì o. Kúnlé Hamzat ọmọ àlùbáríkà ńgbà wọn náà dàbí ànábì, wọn ni ẹ́ pé Oríyọmí àbíkan asàbòlà Oríyọmí Hamzat ó ní èèkánná èèkánná gan èèkánná ànábì, tó ń bá tó èèkánná ànábì, òun ó tún máa dunnú. Òun ò tó èèkánná ànábì. Àwọn tó rí wọn wà ń bẹ̀rù tọ́pọ̀lọ wọn pé ọmọ pé irú wọn ò tí ì jẹbọ jẹbọ jẹbọ, wọ́n fi oògùn wọn sẹ́ńgbẹ́rẹ́ kan sáà ní gbogbo ẹ̀, kan kó gbogbo àwọn rádaràdà kan kó sínú wọn láwọn ń ro àwọn, wọn fòkùn fún lọ́rùn, wọn ó gbé gbogbo bíi táyà báyìí, wọn ó gbé lé lórí pé hàn hàn òdìdí. Ẹni tó bá balance tí ọ̀sẹ̀ ẹ̀bọ pàápàá orí rẹ̀ máa pé má ṣe gbé fún báyìí lọ́nà tètè sọ pé n ò tó bẹ́ẹ̀.
Ẹ̀yin mélòó ní ibo lẹ wà? Ibi ilẹ̀ wà, ibi ilẹ̀ Yorùbá tẹ́ wà rí. Ọmọ tí wọ́n ń pè ní Muhammad ọmọ Abdullahi ni. That is the best man in the world. Kò sẹ́ni ó dàbí ẹ̀. Kò sí ẹni tó ní orí pa tó ànábì. Tó bá ní ta ló lórí pa, a successful man lórílẹ̀ ayé, ta ni the best? Ànábì Muhammad sallallahu. Gbọ́gbù gan sọ bẹ́ẹ̀. Wọ́n á ń sọ bó ṣe ń sọ ńgbẹ̀ bá ń sọ bẹ́ẹ̀ ní ìsìn, ẹ̀yin ò bí ìbú. Àwọn dèdè ní sọ fún yín pé ẹ má bú àwọn mùsùlùmí mọ́. Ńgbà mùsùlùmí wá fún yín ní ẹ̀ládì, wọ́n à ní ẹ má máa bú wọn mọ́ o, wọ́n bá máa bú ẹ̀sìn Islam. Wọ́n ẹ̀sẹ̀ máa bú ẹ̀sìn Islam. Gbogbo pòtòpòtò tẹ̀ ń wí, wọ́n ẹ̀sẹ̀ máa bú. So orí gold, wọ́n máa dáná mọ́ ni. Tí wọ́n bá dáná mọ́ gold, yóò máa dá sí i. Gbogbo àtẹ́ bá ti ń bú aláàmà fa kò mú òkun ọ̀rọ̀ jọ. Àì bẹ̀rẹ̀, especially èmi yìí, èmi ò tí ì bẹ̀rẹ̀ kò mú òkun ọ̀rọ̀. Ẹnìkan ń bẹ̀ mí pé kí n má sọ̀tàn ìtàn Ṣàngó mọ́. Báyọ̀ bá mọ́tàn Ṣàngó lásán, tó bá sọ, ọ̀sẹ́ni tí ó tẹ̀lé yín àfi ẹni tó náà bá dáa tí àtúbọ̀tán yóò bá dàbí Ṣàngó. So kò kèsè ìbú sàwọ́ wà máa wọ àwọn èèyàn wá ràn kẹ́ ẹ máa tà wọ́n, kẹ́ ẹ máa parọ́ fún wọn. Ẹ gbọ́ dáadáa, ǹjẹ́ ń pè láàfin? Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ̀yin kọ́ lẹ láàfin, gbogbo wa la láàfin. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ̀yin kọ́ lẹ láàfin. Adéhùn kìí sẹ́yìn ẹlẹ́bọ lẹ́ni. Ẹni tó kọ́kọ́ dádé sísè bàbá àtàwa Oòduà, òun ló má dé wá. Ẹ̀yin ẹlẹ́bọ tẹ́ ń bẹ́ńbà yẹn, ọba yín ní Ilé Ifẹ̀ ni. Ẹ̀yin ọ̀làdé, ẹlẹ́bọ ìládé. Àwọn ẹlẹ́bọ wọn lọ rèé sásá bí àwọn aládé ni. Ẹ̀yin ẹlẹ́bọ, ẹ lọ rèé sásá àbí àwọn aládé, lẹ wá fi hijack adé. Tó tá bá ń sọ yí pé gbogbo ààfin pátá ní ìsìn ẹbọ, ọ̀nà tẹ́ gbà débẹ̀ nù wo, kò yẹ kí gbogbo ààfin ọ jẹ́ ààyè ẹbọ tó gbogbo àjọ níní. Ní ìsinsìnyí àwọn èèyàn ti da ẹbọ nù. Ìjọba Nàìjíríà recognize ẹbọ. Tó bá recognize ẹbọ, irú gbogbo tí wàhálà dé ní sẹ́yìn kí Tinubu kó yín wá sí Aso Rock. Kódà tí Tinubu ọba kó yín wá sí Aso Rock, ṣé pẹ̀lẹ́kẹ̀ náà lọ sí Aso Rock kẹ́ ẹ pé àwọn Ọ̀rúnmìlà jáde pé ẹ gbà wá o, àbí bí jọ ń pa gbogbo akọ́ babaláwo, àbí ṣé epo tiẹ̀ tó ń rà 200 ló ń rà, ìbájọ́ náà 1-2 náà ni. Ẹ lọ pé Ọ̀rúnmìlà wá, ẹ lọ pè wá. Torí fọ́ǹbù nílẹ̀ máa parọ́ pé ẹ̀yin lẹ̀ máa jẹ́ kílò òtóró, ẹ̀yin wo lẹ̀ máa jẹ́ kílò òtóró? Ṣé bàbá ẹgbẹ́ máa jẹ́ kílò òtóró ni wọ́n bá gbọ́mọ? Tó bá gbọ́mọ ní ìsinsìn, sáàmù wọn kà sí la ní àbáìbù? Tó bá gbọ́mọ, Kùránì wọn kà sí la àbí àṣẹ? Tó bá gbọ́mọ, ogun yín náà ni wọ́n ṣe sí la. Wọ́n fẹ́ sògbówó ìgbà tí wọ́n gbé lórí ọmọ sẹ́yìn kọ́lẹ̀ níbi ọfọ̀ tí wọ́n pa fún, ṣé inú Kùránì lọ́fọ̀ wà bínú báíbù? Ẹ̀yin ni gbọ́mọgbọ́mọ, ẹ̀yin lẹ̀ sóògùn owó, ẹ̀yin ni bẹ́ríbẹ́rí, ẹ̀yin làlejò ọ̀gbọ́dọ̀ wọlé, ẹ̀yin lẹ lóró, ẹ̀yin lẹ ní kànú, ẹ̀yin lẹ lé pèpè burúkú, èpè òfò. Nísìnyí lẹ ní lẹ ń bú Olúwo, lẹ lọ fi Olúwo sun àwọn irúnmọlẹ̀, lọ́kọ̀ àwọn irúnmọlẹ̀ kan dá ẹjọ́ rẹ̀. Ṣé orí àwọn irúnmọlẹ̀ gan torí wọ́n sì pè ẹjọ́ kí ni wọ́n dà? Olúwo ń retí irúnmọlẹ̀ yìí, àwa gan retí wọn. Irúnmọlẹ̀ tó pẹ́ kẹ́ wá tó ẹ̀kọ́ àmì àníwò, ẹ wá pè jáde nínú ìwé bẹ́ẹ̀ náà lẹ ní Ifá ni wọ́n fi tẹ ìwòdó táwọn àbẹ́ ń gbaná. Ìwọ́n kálukú kan sọ̀tàn tọ̀kan rí ni ta ló sọ wọn pé táwọn Ifá wọn fi tẹ ìwòdó. Bí àwọn kan bá tiẹ̀ gbàgbọ́ nù Ifá nílùú wò tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa ti dé, ojú ti là àti rínà irọ́. Gbogbo ọba tí ń bẹ ní ìṣètò ìmọ̀ ọ̀nì tẹ̀ wíhùn, ìjọba níyàn wọn kì í ṣe fá. Ìjọba ọmọ tí ń jẹ́ fáwo the only thing tí ìjọba mọ̀, the only oracle tí ìjọba mọ̀ náà ní gọ́gù. So Ọ̀ọ́ni ibẹ̀ kì í ṣe fá ló fi jẹ́ Ọ̀ọ́ni tí mẹ́mẹ́ ní ìsìn, kì í ṣe fá ló fi jẹ́. Ìjọba ní pọ́nbélé. Ẹni ìjọba ọba fi jẹ́ ọba kò ní jẹ́ ọba. Wọ́n ti gbá Ifá dànù ọjọ́ ti pẹ́. Ifá o, nígbà tí wọ́n fẹ́ jẹ oyè ń wà wọ́ ọmọ gbogbo mọ́sẹ̀sẹ̀ ni. Olúwo bó ṣe rí kì í ṣe àwọn ọmọlẹ̀ ló fi jẹ́ o, kọ̀dọ̀ rẹ́pẹ́sẹ̀tì ọmọlẹ̀. Arẹ́gbẹ́ṣọlá, gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Arẹ́gbẹ́ṣọlá ló folúwo jẹ́. Wọn ò sì dá Ifá kankan, Ifá wọn ò dá nǹkan kan, wọn kò sẹ́ni tí wọ́n mọ̀ pé òun ní ọ̀jẹ̀ gan. Ifá gan ọmọ nígbà tí wọ́n tó ní wọ́n dá fákà tó ń gbé rúmọ̀ ẹ̀ dé, wọ́n lè mi ní Ifá mú tí mo á jọba ní ìsìn. Ifá sọ pé ó mistake rẹ̀ pọ̀. Ifá àwò gan ó tó mọ̀ sí láì láì làlá o. Ní gbangba báyìí ní fídíò rẹ̀ wà gbangba báyìí iná ni bàbá ń fà tí ń dáfá tí ń dáfá tí ń fá tí ń fá sí láì láì làlá, ó sì ń pe ohun fá rẹ̀ bẹ́ẹ̀ sì máa pè náà. Ifá tí ń ṣe láì láì làlá rẹ̀ pé àwa la ní fáyẹn. Wọn kálukú wa láàárọ̀ Ifá wọn ní Ọ̀rànmíyà, Ọ̀rúnmìlà. Ẹ máa sọ àwọn nǹkan tí ó ṣe gbàgbọ́ nípa Ọ̀rúnmìlà gbàtí tó di ọ̀run bọ̀, bàálù wà ń gbà náà gbàtí tó di ọ̀run bọ̀.
Rọ́kẹ̀tì ló lónìí àbí báàlú nígbà tó tó di ọ̀nà ibo ló wà ń bẹ̀, ibo ló dúró sí? Wọ́n bá tí wọ́n sọ pé wọ́n tún wá pàdé Oòduà. Bẹ́ẹ̀ náà ló irọ́ kan bẹ̀ tí wọ́n sọ pé Oòduà yẹn, olókun yẹn, pé àlùjànnú tí ń bẹ ní odò òkun, pé òun ní ìyàwó Oòduà. Wọn màláyé ìyàwó Oòduà ni wọ́n fi ń parọ́ báwọn oríṣiríṣi bàtàbàtà yẹn máa yàmú ní tí ò ṣe é gbọ́. Nítorí pé bí yẹn bá wí láàrin àwùjọ àwọn èèyàn, wọn ó pè yẹn wéré ni. Gbogbo tẹ̀rù bẹ́ẹ̀ ń ṣe ibi sí ọkọjá lókà yìí ni Islam torí yìí. Bọ́bá kúrò Nàìjíríà ń bẹ̀ wà bá irú Islam ìgàngẹ́lẹ́, irú òun táǹkì gẹ́lẹ́ bá a ṣe ń ṣe. Ọba ní Niger, ọba ní Chad, ọba ní Sudan, máa lọ báyẹn kó tó dé Saudi Arabia, Egypt wà bá ń bẹ̀, tó kó Saudi Arabia bọ́ sí bíi Turkey, bọ́ sínú Europe, bọ́ sí London, bọ́ sí America, everywhere. Mélòó ni àbúyín àní àìsẹ̀gbẹ́ yín ni ẹ̀gbọ́n wọn fi á sí abẹ́ yín mọ́. Kìí ṣe ìpìlẹ̀ wa iná ni ẹbọ tẹ̀ ń rú no. Torí pé gbogbo àwọn òòṣà yín tẹ́lẹ̀ ń ṣe ìpárátá, gbogbo wọn ọmọ Oòduà ni wọn, ọmọ tó Oòduà bí ni. Kì í wá ní òòṣà Oòduà gangan sọ fún wa. Nígbà tí bàbá wa ò ní òòṣà kankan tó pé àwọn ọmọ rẹ̀ lẹ́sọ̀dọ̀ òòṣà, automatically àwa tá a nílà káyà gbọ́dọ̀ wò pé ta làwọ́ máa sìn. A lè rí pé Ọlọ́run Allah ló yẹ ká máa sìn, kíni ló yẹ ká máa sìn, adẹ̀ ń sin Ọlọ́run. Ẹ̀yin yà lọ síbi ifá ni ẹ lè gba wájú wa yà wọgbó, káwọ̀ mọ́ tẹ̀lé wọgbó, káwọ̀ dẹ̀ yà sí ojú ọ̀nà. Àwa rí Islam, ẹ̀yin náà dẹ̀ rí ìlànà tí ẹ rí e. A dẹ̀ sọ fún yín pé ìlànà yín kò possible. Ọlọ́run tó rán àwa, ẹbọ gangan ló ní àwa parí, àìmọ̀ òun ló ní àwa parí. Bó ṣe rí nìyẹn o. Àwọn Christian náà ẹ lè ní wọn sọ̀rọ̀, àwọn náà wàá pẹ̀bọ rẹ, àwọn náà wọ́n láwọn ò fẹ́ bọ, àjọ fẹ́ bọ ni. Àwa méjèèjì ńlá sì ní ayé lónìí, àwọn méjèèjì ńlá ní ayé lónìí. Ibi tí wọ́n wà àbí ibi táwa wà, ẹ̀rẹ́ yìí ibi ló ka bí tẹ́ wa náà lẹ́wà. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yẹn wa àwọn àlàyé tá a fẹ́ jẹ́ kó yé wa nù. Àrùn àfa kankan tó kọ́ bá parí ìjà kan pẹ̀lẹ́ nìkan, àfa àtẹ bá rí tó bá lọ lọ tiẹ̀ lásán, bẹ́ẹ̀ nǹkan mìíràn wá lọ. Àrùn a sì bá yàn jà, à ń ṣàlàyé bá ṣe máa ṣàlàyé wa lọ iná nù. Ẹ wá rí ọ̀rọ̀ yìí pé bóyá Olúwo ó rí Ọ̀ọ̀ni fín fídíò yẹn tí wọ́n release síta, Ọ̀ọ̀ni ń sọ ọ̀rọ̀ eré ni o. Ọ̀ọ̀ni ò fìgbà kan wá sí ààfin Olúwo kólúwo á ní kò gbọ́dọ̀ wọlé o, àbí kó sọ pé òun fẹ́ wọnú wò kólúwo á sọ pé má wọlé o. Àmì méjèèjì ọlọ́jọ́ ṣe nǹkan kan náà, wọn ọjọ́ Olúwo èdè ààfin Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni náà èdè ààfin Olúwo, wọn ọjọ́ wà nílànà kan náà. Bí Olúwo ṣe jẹ́ ọba tọmọ Ọlọ́run lọ́kan ni Ọ̀ọ̀ni náà jẹ́ ọba tí ọmọ Ọlọ́run lọ́kan, ọba tí ń ṣe ẹbọ. Ọ̀rọ̀ mi yé báyìí ní ìsìn. So information yẹn, èmi gan ti lọ bá Olúwo pé ah, ìjọ ilẹ̀ ni Ọ̀ọ̀ni wá tẹ̀ sọ fún wa, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá ní kò rí bẹ́ẹ̀, Ọ̀ọ̀ni ò fìgbà kankan wá. So bẹ́ẹ̀ náà ni Olúwo náà ò fìgbà kankan lọ bá Aláàfin rẹ̀. Ọ̀ọ̀ni náà ò sì ní interest, Olúwo náà ò ní interest, ó ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ̀yin tẹ́ à ń gbé yí pé ah, wáyé tí Olúwo ṣe bẹ́ẹ̀ rárá o, ọ̀rọ̀ ẹ̀fẹ̀ lásán ni bàbá ń sọ, gbọ́n ṣe sọ̀hún, òun kàn ń sọ̀rọ̀ lásán ni, kò rí bẹ́ẹ̀ rárá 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 rárá. Olúwo kò sẹ́ni tí ò kì í pọ́nlé. Àwọn Christian máa ń lọ bá Aláàfin. Kódà àwọn ẹlẹ́bọ tí wọ́n bá ti jẹ́ pé wọ́n ń ṣe ìsìn wọn, gbẹ́yàn kan wá kí wọn lásán ẹgẹ́ ìsìn àwọn lọ bá wọn láàfin. Àwọn mùsùlùmí náà wọ́n sì kíni, àmọ́ lọ bẹ̀. Kò sẹ́ni tí Olúwo kì í ṣe kíni tí ò kì í welcome. Ẹ̀sìn nìkan ló takò pé mùsùlùmí náà lòun, Ọlọ́run ọba ẹyọ kan lòun pè. Ẹ jẹ́ kó kílíà sí wa láwa tá a bá ń gbọ́ irú ọ̀rọ̀ báyìí. And then ní tí mo fẹ́ jẹ́ kó yé wa dáadáa, ó náà ní wípé tá a bá ń ṣàwọn ọ̀rọ̀ yìí, kì í ṣe pé a fẹ́ dalẹ̀ Yorùbá rú. Ẹni tó bá ń gbólóhùn pa fẹ́ dalẹ̀ Yorùbá rú, ọkàn ba ẹnu ara, ọkàn fẹnu ara rẹ̀ jẹ́ ìyà lásán ni. À ń jẹ́ káwọn èèyàn understand reality ni. Gbogbo reality wa kò sì ju gbólóhùn tí mo fẹ́ sọ yìí lọ yìí pé Ọọ̀ni ò kì í ṣe ọmọ Oòduà. Gbà tó Oòduà dé Ifẹ̀, wọ́n bá wọn rú yín bẹ̀, ẹ̀ ń bọ òòṣà yín. Oòduà ló mú adé wá, adé tó ní agbára. Ó rìn wá sí Ilé Ifẹ̀ ni. Lẹ́yìn ikú rẹ̀, àwọn ọmọ tí ọ̀kàn bíbí, àwọn ọmọ tá a lè sọ pé àwọn ọmọ Oòduà méjèèjì rèé, kò sẹ́ni kankan tó dúró, wọ́n jáde kó nù Ifẹ̀. Àwọn nù nílàun, Ìlá-Ọ̀ràngún, Iléṣà, Olówu, Ìwó, Aláàfin, bàbá ń lọ.
Tó nípa bẹ́ẹ̀, bá a bá rìn wá sílé Ifẹ̀ tá a bẹ́yẹn ẹlẹ́bọ pé bá a sáà ti rìn kó ń bẹ́, àbí ṣé àwa là ń jẹ àwa Yorùbá original? Ṣé àwa là ń jẹ àjọ lẹ̀dí àpò pọ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀? Wọn kálukú sì ti pín. So ẹni tó wá wà nù wa tí ò tí ì rí Islam tó tẹ̀lé yín, ẹ̀yin ẹlẹ́bọ nífẹ̀ẹ́ tó tẹ̀lé yín, tó dẹlẹ́bọ láàrin wa, ọ yà sọ́dọ̀ yín ni. Àwa tí wọ́n wà á yà sínú ẹbọ, àwa wá gba Islam. Wọ́n sá ti gbọ́ tán Islam láti 16 nǹkan kan. Ìtàn Islam ti pẹ́. Tabari taba ń gbìjà Olúwo, that is only ọba tó pé Islam ìyàtọ̀ pẹ̀lú nǹkan mẹ́ta nílẹ̀ káàró òjìrì. Number one, ọgbàwájú gbogbo ọba. Olúwo ọgbàwájú Islam nílùú wo ọ̀ṣáájú gbogbo ẹni ìlú nílẹ̀ káàró òjìrì. Àkọ́kọ́ nìyẹn tàbí gbọ́dọ̀ máa ṣàpọ́nlé ìlú náà. Ẹlẹ́ẹ̀kejì, ọgbà gbogbo ohun tó yé wọn nígbà ni wọ́n gbà ju tó sì gbà ó ju tàrà yòókù lọ. Ọgbà Islam gangan débi pé wọ́n tó ń dájọ́ pẹ̀lú sẹ̀ríà, wọ́n ń dájọ́ pẹ̀lú sẹ̀ríà. Olúwo nìkan lọ́ba tí ń wé láwà ní, kódà tí ó tún sọ fáwọn àjòyè kó káwọn náà wé. Ẹlẹ́ẹ̀kẹta, lónìí tó bá jẹ́ yí pé àwọn àná wọn bá tiẹ̀ ti ń gbàgbé ẹ̀ lónìí, Ọlọ́run á ṣe ọba kan, ó wá ní gbogbo ń tọ́ dánú àná òun fẹ́ kó padà. Ìyẹn gbọ́dọ̀ yé wa wípé tí mùsùlùmí bá jẹ́ mùsùlùmí gidi tó wá ríru ọba bẹ́ẹ̀ tó ní òun fẹ́ kí Islam dúró sáàyè, fẹ́ polongo Islam, fẹ́ pé ìmọ̀ Ọlọ́run lọ́kàn, kò sí àáfàá náà bọ́ba àwọn ṣe wulẹ̀ kò sí ọ̀tó ẹyọ kan tó níwọ̀n àgbọ́dọ̀ dúró ti torí irú ẹni bẹ́ẹ̀ ọ̀wọ́n nílẹ̀ káàró òjèrè láfi dúró tí wọ́n pé ṣe àṣẹ tribalism. Ìparí ọ̀rọ̀ mi yìí, mo fẹ́ kẹ́ kíyèsí kí ni à ń pè ní tradition. Ṣẹ́bọ ni wọ́n ń pè ní tradition? Ìṣẹ̀ṣe ò kìí ṣe tradition ọmọ Yorùbá. Ìṣẹ̀ṣe tó yẹ pé náà lè fẹ́ tún ní tradition, kìí ṣe bọ̀. Àṣà wa kò kìí ṣẹbọ. Tí wọ́n sọ pé èèyàn ọba wọ́n yàn yìí pé kẹ́ ẹ wá mójútó tradition, a jẹ́ pé tó o bá fún tradition tiẹ̀ sí ẹbọ lọ́mọ àwọn ẹlẹ́bọ ẹgbẹ́ rẹ̀ kọ́ lọ dúró tì bá ti ń wí. Má dé mọ́sáàsì, má dé ọ̀dọ̀ àwọn mùsùlùmí, a sì lábẹ́ rẹ̀, má sì dé Central Mosque wa. Àwọn aráàlú ni yóò sọ ìgbàgbọ́ wọn sẹ́sìn, àmọ́ tradition wa kìí ṣe Islam, kìí dẹ̀ ṣẹbọ. Tí wọ́n sọ pé ìṣẹ̀ṣe gan tẹ́ ẹgbà kan rí yìí, tradition wa tá a bá fẹ́ tú bẹ́ẹ̀, kí ni tradition wa Yorùbá náà? Ni tradition bàbá wa tó fi álẹ̀, tradition tí ọmọ tí ń jógun lákàáyé, tradition tí ọmọ tí ń jẹ́ Ọbàtálá, tradition tí ọmọ tí ń jẹ́ gbogbo àwọn tẹ́ ń pa òwe wọn yìí, wọn ìsọmọ ẹgbọ́n mi sìn tó. Bàbá wa kò lẹ́sìn Ọya, Ọ̀ṣun, Ifá, nǹkan ló ní wọ́n, nǹkan ló lògún, nǹkan ló ní Ṣàngó. Àwọn ọmọ kan ló yà lọ́wọ́ bẹ̀. Táwọn ọmọ kan bá sì yà lọ́wọ́ bẹ̀ bẹ́ẹ̀ ṣe pàǹtàn náà lẹ́nu pé àwọn kan wọ́n sì di mùsùlùmí, àwọn ọmọ kan di mùsùlùmí, àwọn kan di ẹbọ. Ẹ̀yin tẹ́ wá di ẹbọ mú ẹ wálé wá máa tú Yorùbá tradition, kẹ́ máa túmọ̀ rẹ̀ sí ẹbọ yín, ẹ̀sìn nù. Kò sí òfin Nàìjíríà kankan tó ní ká bá yín sí ẹbọ, àbí tó sọ pé dandan ọba gbọ́dọ̀ sí ẹbọ. Àwọn tí.